Àní ọba tó tún ṣe tó ṣe tó tún kù díẹ̀ káàtó. Orúkọ rẹ̀ ò mà ní parẹ́ bí ò tiẹ̀ sí sáà kẹta mọ́. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣe eré, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin láyé kan, ẹ ṣe eré. Ẹ jẹ́ ká ṣe dáadáa o, nítorí òní kan, nítorí ọ̀la ni. Kó tó di pé ẹ di gómìnà, ẹnìkan ti di gómìnà, àwọn kan ti di gómìnà, àwọn kan di gómìnà kẹ́ ẹ tó di gómìnà tí wọ́n kọ́kọ́ lo odidi ọdún 8 tí ò ṣẹlẹ̀ rí, tàbí tí gbogbo èèyàn pè ní kò ṣẹlẹ̀ rí. Àkànjí Ìbẹ̀rù, Àkànjí ọmọ ọlọ́dún 8, ọkọ Fúlọ́rí, Ajímọ̀bí. Excuse me sir, níbo la Ajímọ̀bí wà lónìí? Of blessed memory. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àìṣedéédé ara ayé ni mò ń mú ní rántí ará ọ̀run. Excellency sir. Àìṣedéédé ara ayé sà ló máa ń múni rántí ará ọ̀run. Ah, Ajímọ̀bí ga o. Ẹni àjọ ṣànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọṣò ní o lè dọ̀la ká má rí mọ́. Adúpẹ́ o, torí kò gbowó kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ wa. Kó tó dá wa sí o, kò gba nǹkan lọ́wọ́ wa. Bíbélì sọ pé ó ní ẹ bẹ̀rù ẹni tó lè, ẹ má bẹ̀rù ẹni tó lè para, ẹ bẹ̀rù ẹni tó lè pa ẹ̀mí. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa Ọlálérè Ọlákùlẹ́yìn, tí wàá máa wò wá ràn ni. Bàbá Ṣèyí Mákindé, ẹ dẹ̀lẹ́ o, ẹ calm down. Bí èèyàn bá ní kéèyàn wo bí ejò bó ṣe gùn tó kóun bẹ, èèyàn mọ̀ ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ bá sì mọ́ fìyà Oríyọmí Hamzat jẹ Queen Naomi àti principal. Ẹ rántí wípé Oríyọmí Hamzat nígbà kan wà tẹ́ ò tí ì sí lórí àlééfà. Ṣé ẹ rántí àwọn iṣẹ́ náà, àwọn iṣẹ́ kan tí ń jẹ́ fún yín kẹ́ ẹ lè dépò tẹ́ ẹ dé? Olóṣèlú pọ́nbélé ni mí tó dé kọ́ grassroots bàbá tó sì jọ yé wa. Ó gbaṣẹ́ yẹn fún PDP against APC kẹ́ ẹ lè débẹ̀. Lóòótọ́ láwọn kankan tẹ́yìn náà ṣe tẹ́ ẹ fi san rẹ̀, àmọ́ ṣá, Yorùbá sọ wípé ìbẹ̀rẹ̀ kò kí ń ṣoníṣẹ́, ẹni tó bá forí tì dópin ni. Ṣé ẹ rí Ẹ lóòótọ́, ẹ mọ̀ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe assist ẹ̀ nígbà tí iléeṣẹ́ ìjóná gbogbo ẹ̀ ìyẹn kò wá mí wípé àwọn others náà ní wá láti wá máa gbẹ́nu sí mic bẹ́ẹ̀ pé àwọn lérò ń gbà láti campaign àbí contest. Tí nǹkan kan wà tó ṣe tàbí tó sọ lórí ètò nípa ìjọba, bàbá, ẹ dáríjì. Because Oríyọmí Hamzat, man of the masses ni, kò gbọ́dọ̀ sọ wípé torí òun fi sọ́dọ̀ yín bàbá, kó wá rí àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó kó má sọ, ayé apariwo ẹ̀ síta, wá ní kò kí ń ṣe a professional journalist. And journalism wa yìí, èyí náà mọ̀ pé ó ní bá a ṣe máa ṣe iṣẹ́ ẹ̀ ló ń ṣe bàbá. Gbogbo ohun tó bá ti lè sọ, tó bá lè ṣe, tó sọ nípa ìjọba, ẹ mọ̀ wípé ní tó kù díẹ̀ káàtó ló ń fa ìdí àtọ́ka sí, ó ń pàkíyèsí yín sí ni, kì í ṣe wípé ó fún yín ní, ó fúnjọba yín ní total condemnation sá. Your Excellency, ẹ má bínú. Yorùbá bọ̀, wọ́n ní ọmọdé ò lè mórí jẹ kó mọ́ra lẹ́nu. Yorùbá náà ló sọ wípé a kì í mọ̀ ọ́n rìn kápá mọ́ kó má ṣe kí ni kó má jì. Ẹ má bínú. Ṣé ẹ ráwọn tó ti lọ, àwa bàdílé wọn kẹ́dùn, kì í ṣe kó dùn máwa náà nínú. Nítorí àwa mọ̀ lóòótọ́ wípé ẹni tó kàn ló mọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹni tó kú ti kú, a ò fẹ́ kó kú pọ̀ sí i. Àwọn àgbàlagbà ló sọ wípé orí bíbẹ́ nǹkan ni oògùn orí fífọ́. Àwọn bàbá wa náà ló sọ wípé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán, àwa sáré ju ọ̀bẹ lẹ̀, ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe. Ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, ó ti wáyé, ṣùgbọ́n kí irú ẹ̀ mọ̀ bá a wáyé mọ́, Your Excellency, òun ló yẹ kí gbogbo wọn jọ mójútó. Gbogbo ohun tá a bá ń ṣe, ǹjẹ́ ó a lè máa fira wa sínú position àwọn wọ̀nyí ṣá? Tá a bá lè máa fi ara wa sínú position àwọn tó fẹ́ ṣoore, tóore wá ń di bímọ lọ́wọ́ yìí, bóyá a lè máa ní àròjinlẹ̀ dáadáa ju bá a ṣe ń ro yìí lọ. Ẹ jèbúrẹ́, ẹ má bínú sórí Yomi. Tó bá jẹ́ pé alágbára kan ló wá pè yín lórí fóònù tẹ́ ẹ lè sọ nóò sí, Your Excellency, tó wá ń sọ fún yín wípé àní lálálá òun gbọ́dọ̀ gbẹ̀san lára ẹ̀kan nínú àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn, ẹ dákun, ẹ sọ fún onítọ̀hún kó jèbùrẹ́, ẹ bá wa bẹ̀ kó jèbùrẹ́, kẹ́ ẹ bá wa sọ fún onítọ̀hún wípé ẹnìkan ń bẹ, aláṣẹ kan ń bẹ, ọba kan ń bẹ tó ju gbogbo ẹ̀dá lọ. Ẹ bá wa sọ wípé alágbára kan ń bẹ tó jẹ́ pé agbára rẹ̀ ó ju ti ayé àti ọ̀run lọ. Ẹ jèbùrẹ́, kò yẹ kọ́rọ̀ ò le tó báyìí. Kò yẹ kọ́rọ̀ yìí kó le tó báyìí. Ṣé bí Yorùbá sọ wípé àdáṣe ní ihun mọ, ìbà ò gbọ́dọ̀ hun mọ́ ni. Ṣé bí wọ́n wá sí ọ̀dọ̀ lọ́dọ̀ Commissioner for Women Affairs Ọ̀yọ́ State? Àwọn náà, ìbéèrè wo làwọn náà béèrè? Àwọn náà sọ pé àwọn máa wà ń bẹ̀, time tán máa dé, wọ́n ti jọ sọ. Àwọn náà ò sọ wípé báyìí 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 káwọ́ òdìbílẹ̀ bá lò ọ̀hún lẹ̀ bá bọ́ sí. Jẹ́rìí pàṣẹṣe ò lọ́gàá. Kábíyèsí, Àbúrò Olúbàdàn, àwa ń bẹ̀ yín ni o, kẹ́ bá wa bẹ̀ gómìnà Ṣèyí Mákindé. Ṣe rí, èmi mọ̀ pé bó pẹ́ bóyá ọba kan máa dé tí ò ní mọ Joseph mọ́. Kábíyèsí, àwa ń bẹ̀ yín ni gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run fi yín sí nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Ipò yìí ò sì wà pàmánẹ́ǹtì. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba kan ló lu ọwọ́ agbára tó wà ní ìjọba tí wọ́n rán ọmọ tó jí adìyẹ olówó òkèrè tí wọ́n rán lọ sẹ́wọ̀n ọdún 14. Lọ́jọ́ tòní, a ò ní gbàgbé ìjọba yẹn, bẹ́ẹ̀ la sì ní gbàgbé ìjọba tó wà lóde tí ó ṣe ìdásílẹ̀ fún olówó òkèrè tí wọ́n ní kí wọ́n lọ yẹgi fún nítorí pé ó jádìyẹ. Láyé ìjọba kan ni wọ́n dájọ́ ọ̀nà fún, wọ́n rán lẹ́wọ̀n. Ìjọba táyé wá ń gbóríyìn fún lónìí tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ yìí, òun náà ni ìjọba tó dá sílẹ̀, tó ṣe ìtúsílẹ̀ fún, tó lo veto pé ah, adìyẹ irọ́ o, ẹ wá fẹ́ yẹgi fún rárá, ó ṣọdún, ó ṣe Christmas ilé èyí ó jẹ́. Ìjọba méjèèjì là ní gbàgbé. Kábíyèsí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Bàbá wa Onírìṣà Ọ̀jájá, bàbá wa ẹni ìtàn Adéyẹyè, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Mo ní mo sún mọ́ba níwọ̀n bàtà ẹsẹ̀ gbèjé, mo rìn jìnnà sọ́ba níwọ̀n bàtà ẹsẹ̀ gbẹ̀fà. Àrọ́bà fi ṣóhun lọ́ba ń pa. Kábíyèsí, àwọn ò tó gbójú sí yín torí wọn ò lówó ẹbọ lé. Ẹ má wò wá ràn. A lot of things là ń gbọ́. Àwọn kan tiẹ̀ sọ débi wípé Adédoyin tó tí ó gba case ẹ̀jọ́ kìíní àná, àwa náà dẹ̀ sọ fún wa pé case Adédoyin yẹn, case gbogbo àgbáyé ni. Ó gba ìdájọ́ yẹn fún gbogbo ọmọ mẹ̀kúnnù ni. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá, ẹ mọ́mọ́ wò wá rùn. Ọjà tọmọ bá wọ̀, ó ti kúrò lókun. Ọjà tọmọ bá ti wọ̀, bàbá, ó ti kúrò pé ta ló ń. Kábíyèsí sà, tàdé iná ní kẹ́ jẹ́ ká wọ̀. Ẹ dákun nítorí tọlọ́run. Please help us to do the needful, sir. Ẹ má jẹ́ kí olóore kó kú sípò ìkà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí tọlọ́run.